Ní aago olókìkí òru. A tún ti dé tí mo ṣe máa ń dé o. Òtún kùtùkùtùkù sómi ìwẹ̀ bàlòbàlò. Mo dé o. Kíkì mi rèé o. Ẹ̀yin gúnugún asáwọlé alára. Ẹ̀yin àkàràkùn asáwọlé.
Bàbá ó yá, bàbá ó yá, ah, mo fẹ́ lówó, ah.
Sórí yóò burú. Má ṣe bálabàlà láàrin o. Tó bá ṣe bálabàlà yìí kó ká o.
Àti sẹ́kùn ìyàwó, ah.
Ó yá. Sórí kádàrá rẹ̀. Aago 1 òru náà sọ pé ó tó lówó.
Ayé mi, tèmi bá mi.
Ṣùgbọ́n nísìnyí àbọ̀ yìí sí aago 1 ọ̀sán.
Ah, ẹ ṣé bàbá.
Ó wàá lóde aago 2 lóru.
Ṣé di ọdún tó ń bọ̀ àbí di ọdún ọjọ́?
Ojoojúmọ́. Ó ní lówó làárọ̀. Ó dágó 1 ọ̀sán kó tó mọ lówó lọ.
Bàbá, ẹja sí báyìí, dàgbà bá yín sí aago 5.
Aago 5.
Ẹ, aago 5 ìdájí, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́.
Kò sí. Àwọn ìyá mi wọ́n nífẹ̀ẹ́ ọmọ gan.
Ẹ ṣé bàbá.
Ní báyìí, a ti ṣe lè, a wà pẹ́ bọ́ owó jáde. Tó bá ti wá fẹ́ pẹ́ bọ́ owó yìí mọ̀ pọ̀fọ̀, ó mọ̀ wí tẹ̀lé mi.
Ok bàbá, ẹ ṣé.
Bá a mú kinní o.
Bá a mú kinní o.
Sórí òkú mo ní o bá mú kinní lẹ́lẹ̀.
Sórí ògùn mo ló bá mú kinní lẹ́lẹ̀.
Ah, o lè lówó láyé.
O lè lówó láyé.
Ah, ṣé mi ní mi lè lówó?
Ah. Ọmọ ti bẹ̀rẹ̀ ní.
Àbọ̀ àbálọ̀ rẹ̀. Mo bọ̀. Ẹ̀yẹ má bínú jà. Ìyá mọ̀ mi. Ìgbóná gbóná sáwọ́dá aláàkàrà mọ̀ ní sáwọ́ jẹ́rò. Lórí bá fún òdúrà ẹ̀ ní sáwọ́ nígbà tí ọkùnrin kan lọ́rùn bọ̀ wálé ayé. Wọ́n ní sẹ́lẹ̀ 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 ìṣẹ̀lẹ̀ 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 àgújúmọ̀gù àgújúmọ̀gù àgújúmọ̀gù.
Bàbá, bàbá, wo you no time. Ah, bàbá, you no time jàre.
You no time for your papa. When Amadi come here, you do am for am. He work out. You dey tell me say you no time. Zlatan ibi láti fa Bọ́lá lé fún. Kí ni sí ọ tó ṣe bọ̀nàbọ̀nà? Ẹ́ẹ́ bọ́lá owó! Alákọ̀ọ́kọ́ rẹ̀ rèé o. Tó bá dá kó dé wúrẹ́ jẹlẹ́jẹlẹ́. Bó dá kó dàgùtàn jẹ́mọ̀jẹ́mọ̀. Ẹ́ẹ́ bọ́lá owó! Ẹlẹ́ẹ̀kejì rẹ̀ rèé o. Tó bá ti dá kó dá láàmù tí ń jẹlẹ́gbẹ̀ẹ́ ògiri. Ẹ́ẹ́ bọ́lá owó!
Bàbá ètò márùmárù tún pàkó.
Àwọn ẹni kò ní mo bá tò.
Mo gbẹ́ bọ́ra wọlé, mo ní kó fi ìsàkóso.
Torí ẹ̀bọ̀rọ̀ owó ti dé báyìí. Tó bá ti wá náà ò gbọdọ̀ sunkún.
Yóò ṣe kí?
Ó mọ̀ ẹ́ yìí.
Anam.
Tó o bá yìí sunkún, ó dà kí n máa wá lọ gbé láàrin. Pẹ̀lú ògo Ọlọ́run ó fẹsẹ̀ yìí lọlé. Ó gbọdọ̀ sunkún o. Ẹ̀bọ̀rọ̀ owó. Ẹ̀bọ̀rọ̀ yìí o.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run. Sí ìtún náà mi, ìtún tó àbúrò mi. Ah.
Kò tábùrò rẹ̀. Sọ́lọ̀ gbowó lọ́wọ́ àbúrò rẹ̀ lé.
Àgbà mélòó ni mẹ́rin?
Ó yá.
Ẹ̀jọ̀ báwo ni sílábọ̀ báwo?
10.
10. Èló ni 10 bá?
Nà fẹ́lẹ́fẹ́lẹ́ fún bàbá.
Tó bá sì ń jà, ó gbúdọ̀ sunkún o. Ọmọ jẹ ọkàn ọmọ ló wọlé.
No time to waste time.
Ọwọlé ló máa wí. Ọ̀fẹ́ lówó àbó fẹ́ lówó.
Àwọn fẹ́ lówó.
Ọmọ rẹ̀ yìí. No time to waste time.
Yéè, fọ́ bí àwo, máa fọ́ bí àwo, yé.
Máa ló wọlé.
No time to waste time.
Máa ló wọlé.
No time to waste time. No time to waste time.
Máa ló wọlé.